Hello.
Hello.
Hello, kí ló kọ yín? Wa aleykum salam.
Fatima Abdulrahman Fatima.
Abdulrahman Fatima. Láti bonu?
Ẹ̀bẹ̀.
Láti Ẹ̀bẹ̀.
Láti Ẹ̀bẹ̀.
Tó bisimilayi.
Abdulrahman Fatima láti Ẹ̀bẹ̀. Irun mélòó la máa ń kí lójúmọ́ kan?
Márùn.
Márùn-ún. Kí lorúkọ àwọn ọ̀run márùn-ún náà?
Suburi.
Subuhi.
Ó ti pẹ́ jù.
Zuhr.
Zuhuri.
Asri.
Asri.
Maghrib.
Maghrib.
Isha.
Ìṣá.
Àwọn ọ̀run táwọn sọ yìí, rákà àwọn mélòó lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọn?
Àárọ̀ rákà 2.
Rákà 2.
Rákà 4.
Rákà 4.
Èwo?
Rákà 4. 3. 4.
Èyí àwọn ṣe sọwọ́ fún.
Ọ̀dà, ẹ ṣáà ẹ máa ṣọwọ́ fún ọ̀dà.
Àrọ́wọ́ yín o.
Obìnrin ní ẹni àbí ọkùnrin?
Obìnrin.
Kí ló kọ ẹ? Fatima.
Fatima.
Fatima. Ọ̀dà, ó wà gbaṣọ àǹkárá kan.
Allahu Akbar. Jazakumullahu khair.
Àmín.